Tá a bá ní parọ́ fúnra wa, owó iléèwé tẹ́ ẹ ṣàfikún rẹ̀ yẹn ti pọ̀ jù. Owó yẹn ti pọ̀ jù. Àfikún owó yẹn ti pọ̀ jù. Pẹ̀lú bí nǹkan ṣe rí, tọ́rọ̀ ajé rí bó ṣe rí, ẹ tún ṣàfikún owó iléèwé.
Otasansan.
Ìbí yahoo yahoo lẹ̀ rí, yahoo plus lẹ̀ rí, ẹ rí yahoo pro. Kí ni mo pè é? Ẹ rí yahoo pro nígbà tí àwọn ọmọ yìí tán bá tẹ́ ẹ bá sún wọn kún ògiri. Ìjọba orílẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ bá sún àwọn ọmọ yìí kò giri.
Otasansan rédíò and TV.
Ẹ máa wò ó, ẹ máa gbọ́, ẹ máa pín kiri.
Ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá tá a ní kájọ dá sí, eléyìí tá a mú wá tá a ní kájọ sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nípa bí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń lọ. Èwo ni ò tó rò? Èwo ni ò tó sọ lórílẹ̀-èdè Nàìjíríà? Sísí fíìmù ìlú kan ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ pé sísí fíìmù tó jẹ́ pé àlè sọ tán tá a sì lè wò tán ni. Èyí tá a wá ní ká gbé yẹ̀wò, èyí tá a ní kájọ sọ kájọ bẹ̀rẹ̀kẹ́lù, òun náà ni ọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ètò ẹ̀kọ́ àwọn iléèwé gíga, àwọn universities lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àgbáyé ló mọ̀ yí pé ẹ̀kọ́ ṣe kókó, ẹ̀kọ́ ṣe pàtàkì fún orílẹ̀-èdè tó bá fẹ́ gòkè àgbà, fún ẹ̀dá tó bá fẹ́ jẹ́ èèyàn, tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, ìwà ìṣe àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà kò dàbí ìgbà yí pé wọ́n pàtàkì ẹ̀kọ́ mọ́. Bẹ́ẹ̀ ni. Ìròyìn jáde láti bí olóṣù 2 sẹ́yìn wípé àfikún ó máa bá àwọn owó táwọn ọmọléèwé san, àwọn ọmọléèwé yunifásítì, àwọn tó jẹ́ federal universities lórílẹ̀ Nàìjíríà, wípé àfikún owó ó máa bá owó iléèwé táwọn ọmọléèwé san. Àtìgbà yẹn ó ní àwọn ọmọléèwé, àwọn òbí, ó ní wọ́n ti ń gbarata, ni wọ́n ti ń pariwo, ni wọ́n ti ń ké wípé báwo ló ṣe fẹ́ rọrùn, báwo làwọn ṣe fẹ́ máa rí owó iléèwé tí wọ́n fẹ́ fi kún owó iléèwé àwọn ọmọléèwé tí wọ́n fẹ́ fi kún, báwo làwọn ṣe fẹ́ máa rí san. Iye owó tí wọ́n fi kún àwọn iléèwé yìí ó gara débi wípé a lè pè ní ìlọ́po méjì, kódà a lè pè ní ìlọ́po mẹ́ta. Bí àpẹẹrẹ, bí ẹni tí ń san ₦500 tẹ́lẹ̀, ká ní kó máa san ₦5,000. Bí ẹni tí ń san ₦300 tẹ́lẹ̀, ká ní kó máa san ₦3,000. Sẹ́ẹ̀rì kó lágbára. Sẹ́ẹ̀rì kó le. Àwọn èèyàn ti wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ti ń sọ oríṣiríṣi ìwòye lórí àfikún owó Tí wọ́n fi kún àwọn owó iléèwé táwọn ọmọ wọn san láwọn federal universities. Pẹ̀lú àfikún owó iléèwé tí ìjọba ṣe yìí, tàwa ní ká bú tí àwọn aláṣẹ ètò ẹ̀kọ́ ní àwọn federal university gbogbo, ṣé ní ká bú ni àbí ìjọba àpapọ̀ àbí alàbábú? Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn lecturers láwọn universities, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń lọ fún strike, ni wọ́n máa ń daṣẹ́lẹ̀ látàrí pé ìjọba ò pèsè nǹkan tí wọ́n ń fẹ́ fún wọn gẹ́gẹ́ bí olùkọ́. Wọn ò dẹ̀ pèsè àwọn nǹkan tí ó lè mú ẹ̀kọ́ rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ láwọn iléèwé wa gbogbo, débi kí nǹkan tí wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí débi kó wọ̀ wọ́n létí, débi kó sèso re lára wọn. Nígbà tí strike yìí pọ̀, tí ìdaṣẹ́sílẹ̀ yìí tó pọ̀, tí wàhálà àwọn akẹ́kọ̀ọ́, wàhálà àwọn olùkọ́ tó pọ̀, tí wọ́n dúró léjọba àpapọ̀ lọ́rùn, ìjọba àpapọ̀ sọ wípé bóyá o, káwọn iléèwé gbogbo kán lọ máa dá ìjọba ìṣàkóso iléèwé kán lọ máa dá ṣe. Nígbà tíjọba ti wá kùnà lórí ojúṣe wọn láti pèsè àwọn nǹkan tó yẹ kí wọ́n pèsè sáwọn iléèwé kí ẹ̀kọ́ kó lè rọrùn fáwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀ Nàìjíríà, kí ìgbáyégbádùn àwọn olùkọ́, àwọn lecturers kó lè dáa, ìjọba ti kùnà lábalábẹ̀ yẹn. Ṣé a sọ wípé kò sówó ni? Èèyàn á sọ pé kò sí resources ní fún ìjọba àpapọ̀ láti pèsè ẹ̀kọ́ tó yè kooro, ẹ̀kọ́ tó múnádóko, ẹ̀kọ́ tó sèso re fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣá sọ wípé kò sí resources ni àbí kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ọ̀rọ̀ yẹn wá dàbí ìgbà wípé àwọn ìjọba wa, àwọn alákòóso, àwọn adarí, wọn ò fẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù, wọn ò fẹ́ kí wọ́n ní ẹ̀kọ́, wọn ò fẹ́ kí wọ́n kàwé mọ́. Àbí ẹni tó jẹ́ pé kó tó rí ₦500 san bí àpẹẹrẹ lówó iléèwé, ìkúnmọ́ ọ̀tún yóò bọ́ sí tòsì. Ọmọ gan tó fẹ́ fún lówó gan, wàhálà tóǹgbó ti ṣe gan yóò ti ju iye owó tó fẹ́ gbà lọ́wọ́ òbí lọ kó tó rí gbà. Ẹ̀ tún wá ṣe àfikún owó. Ẹni tí ò ní ₦500 san, ẹ̀ tún wá ní kó máa san 5,000, kẹ́ máa san, kó máa san 3,000. Sẹ́ẹ̀rì kó léwu. Ìgbà wo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wo ni ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní padà sílé? Ìgbà wo ni ẹ̀kọ́ wọn ò ní dúró nígbà tí wọn ò bá rówó iléèwé san? Ìgbà wo lọ́pọ̀lọpọ̀ wọn ò ní ronú ọ̀nà àbáyọ míì lọ́nà tí ò bófin mu? Àbí ẹ kéde àfikún owó iléèwé, ẹ wá ní káwọn ọmọ iléèwé kán lọ máa gba loan, student loan, kán lọ máa yáwó tí wọ́n fi kẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ pé ẹni àwọn lọ yáwó tí wọ́n fi kẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń rí yá, ó jẹ́ pé làwọn gbèdéke àti ìlànà tẹ́ là kalẹ̀ kó jẹ́ pọ́ rọrùn ní ṣebí kò bá dáa. Ṣùgbọ́n àwọn ìlànà Àwọn gbèdéke tẹ́ ẹ là kalẹ̀ kan tó lè máa rí àwọn student loan yìí gbà, ọ̀nà tí ò lè rọrùn fáwọn ọmọ yìí láti rówó iléèwé san ni, láti rí loan yẹn gbà ni. Àwọn tẹ́ ẹ gbé sí wọn wájú pé wọ́n gbọ́dọ̀ pèsè àbí wọ́n gbọ́dọ̀ ní àbí wọ́n gbọ́dọ̀ rí, wọ́n gbọ́dọ̀ mú wá kí wọ́n tó rí loan gbà, student loan yìí, àwọn ọ̀nà, àwọn nǹkan tí wọn ò lè rí kó sílẹ̀, àwọn nǹkan tí wọn ò lè rí ṣe, òun ni àwọn nǹkan tí ẹnìkan lọ máa wá wá kán tó rí student loan yìí gbà. Ọ̀rọ̀ ìjọba wa dàbí afúnilóko dé ọ̀pẹ̀rọ, àfi ajẹmọ́fẹ̀ẹ́ ayó tí fúnilóko dé ọ̀pẹ̀rọ. Ìgbà tó ní ó fẹ́ ràn yàn lọ́wọ́, tó ní ó mà lágbára o, tó lọ fẹ́ fún ọ pé ọfẹ́ kọ́ dáko kó ló lè máa rí jẹ, kó lè máa rí mu, tó wá ní kọ́ lọ máa sán ìdí ọ̀pẹ, kọ́ lọ máa dá, kó lọ máa gbìn nǹkan sí ìdí ọ̀pẹ, ìdí ọ̀pẹ tó jẹ́ pé nǹkan ò lè wù ú bẹ́ẹ̀. Tí nǹkan bá sì wù ú bẹ́ẹ̀ gan-an, èèyàn ó ṣe wàhálà tó jẹ́ pé kọ́ lọ jẹ́ kẹ́mi kó jẹ nǹkan tí èèyàn bá gbìn bẹ́ẹ̀ gan-an. Ńlọrọ̀ student loan tí ìjọba àpapọ̀ tí wọ́n láwọn pèsè fún àwọn ọmọléèwé. Ó lágbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, àwọn ọmọléèwé yìí, nígbà tóbi wọn bá rí owó iléèwé wọn san tí wọ́n dẹ̀ fẹ́ kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ó rò àìtí ó bá fẹ́ padà sílé nú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ó ronú ọ̀nà àbáyọ pé nígbà ó ti ṣẹlẹ̀, kí lọ́nà àbáyọ, àwọn ò fẹ́ padà lé, àwọn sì fẹ́ kàwé, àwọn fẹ́ kẹ́kọ̀ọ́, owó iléèwé ló sì gọbọi tó bí àwọn ò rówó san yìí. Wọ́n ronú ọ̀nà tí wọ́n gbà máa rówó iléèwé yìí san. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì lè ronú ọ̀nà tó bófin mu tí ò ju ọ̀nà tí ó tako òfin orílẹ̀-èdè lọ, kódà tó tako òfin Ọlọ́run gan ní ọ̀pọ̀lọpọ̀ wọn padà sí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ tí wọ́n bá rò, tí wọ́n rò. Àbí? Àsìkò ìgbà yẹn lẹ́rìí pé cyber crime ó pọ̀ sí, cyber crime ṣùgbọ́n yẹn ló máa pọ̀ sí, ó máa pọ̀ sí gan. Ṣebí yahoo yahoo lẹ̀ ń rí, yahoo plus lẹ̀ ń rí, ẹ rí yahoo pro, kí mo pè é, ẹ rí yahoo pro nígbà tí àwọn ọmọ yìí tán bá tẹ́ ẹ bá sún wọn kún ògiri. Ìjọba orílẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ bá sún àwọn ọmọ yìí kò giri, ẹ mọ̀ wípé òun lọ́mọ̀ kì í mọ lóun nìkan, òun lọ́mọ̀ kì í mọ lóun nìkan. Ọ̀nà tí nǹkan ò fi ní bàjẹ́ jù báyìí lọ, òun ni kí ẹ wá ọ̀nà tí nǹkan ó gbà rọrùn. Ẹ̀ ń ṣàfikún owó nǹkan, ẹ ṣàfikún owó prepaid meter, ẹ ṣàfikún owó epo, ẹ tún ṣàfikún owó iléèwé àtàwọn nǹkan míì. Ẹ wá ọ̀nà bí ọrọ̀ ajé àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà bí ó ṣe máa lọ síwájú sí i, bọ́rọ̀ ajé owó ṣe máa rú gọ́gọ́ sí i. Ojoojúmọ́ ni dọ́là ló ń dọ̀bálẹ̀, ojoojúmọ́ ni náírà ń dọ̀bálẹ̀, má bínú, ojoojúmọ́ ni náírà ń dọ̀bálẹ̀ níwájú dọ́là. Nǹkan wá le koko. Kí nǹkan má bàa dojúrú, káwọn ọmọ yìí kán mọ́. Àfi kí ẹ tètè wọ́nà àbáyọ sí tó wà nílẹ̀ yìí. Tá a bá ní parọ́ fúnra wa, owó iléèwé tẹ́ ẹ ṣàfikún rẹ̀ yẹn ti pọ̀ jù. Owó yẹn ti pọ̀ jù. Àfikún owó yẹn ti pọ̀ jù. Pẹ̀lú bí nǹkan ṣe rí, tọ́rọ̀ ajé rí bó ṣe rí, Ẹ tún ṣàfikún owó iléèwé. Ọ̀rọ̀ àwọn ìjọba, ọ̀rọ̀ àwọn adarí, àwọn alákòóso orílẹ̀ Nàìjíríà yìí, ọ̀rọ̀ wọn dàbí amọ́nisẹ́ni ni o. Amọ́nisẹ́ni lọ̀rọ̀ àwọn adarí, àwọn alákòóso ìjọba lórílẹ̀ Nàìjíríà, tá a bá ní parọ́ fúnra wa. Torí pọ́ lágbára. Ẹ wò ó, ọ̀nà kan tẹ́yìn náà lè ṣe, nǹkan kan tẹ́yìn náà lè ṣe, òun náà ní pé kẹ́ ẹ share fídíò yìí, ẹ share rẹ̀, ẹ pín, ẹ fi ránṣẹ́ káàkiri àwọn social media platform. Ó ṣeé ṣe káwọn adarí, àwọn aláṣẹ, àwọn alákòóso ìjọba kí wọ́n gbọ́, kí wọ́n rí fídíò yìí, kí wọ́n click lé, kí wọ́n wò ó, kí wọ́n dẹ̀ tún èrò wọn pa. La fi ní kẹ́ ẹ share rẹ̀, ẹ share rẹ̀, kẹ́ ẹ pín kó dọ̀dọ̀ wọn, kó dọ̀dọ̀ wọn, káwọn náà lè mọ̀ wípé dáadáa kan ò lè ti àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, àwọn ìpinnu tí wọ́n ń ṣe yìí, dáadáa kan ò lè tibẹ̀ yọ. Àfi kí wọ́n ro àwọn ọ̀nà tí nǹkan ó máa gbà rọ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà lọ́rùn, torí pé tá a bá sún, tá a bá lé lé ewúrẹ́ títí títí títí, tá a bá lé kan ògiri, ewúrẹ́ pajúdà o, ewúrẹ́ yóò yíjú padà sí ni. Ewúrẹ́ bá sì lè yíjú padà sí ni, èèyàn ní dúró wò ó. Kí ni mo pè é? Èèyàn ní dúró wò ó. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fáwọn ìjọba, fáwọn aláṣẹ, àwọn adarí, àwọn alákòóso ìjọba orílẹ̀ Nàìjíríà tí wọn ò bá tètè wọ́nà àbáyọ sí bí gbogbo nǹkan ó ṣe rọrùn fún mẹ̀kúnnù, torí pé ìyà yìí pọ̀ tá a bá ní parọ́wọ́. Ẹ wò ó, ẹ share rẹ̀, ẹ pín, ẹ dẹ̀ comment, ẹ jẹ́ ká mọ èrò tiyín lórí ilé ìta àgbéyẹ̀wò yìí. À ń padà bọ̀.